Bàbá wa gbà, bàbá Èkìtì, wọ́n tì í sínú tó rárá o, ọ̀nà èso yẹn ọ̀nà jẹjẹ nínú ọ̀dọ̀ ọmọlúkà, wọ́n tì í níbi, wọ́n tì í wájú, wọ́n tì í sẹ́yìn. Síbẹ̀síbẹ̀ náà rárá o, àníyàn kó lò ní òyìn láwọn tó lórí.
Allah.
Bàbá yìí, pásítọ̀, pásítọ̀, mo rí fídíò lóru, wọ́n sì ń pásítọ̀ màmí ọlọ́pàá wa sọ.
Bàbá. Allah.
Wọ́n ti pásítọ̀ náà, wọ́n tì í sínú igbó, òun náà ní rárá o, ọ̀nà náà ni a máa wà.
Allah.
Àwọn tá a dárúkọ yìí yẹ́yẹ́ yìí, ẹni tá a máa ṣàfihàn wọn níta mú yíṣù ládàáyẹrí ni wọ́n.
Allah.
Olúwa tó gbèsè lẹ́yìn lọ́wọ́. Tá a bàbá yín gbogbo àwọn bàbá
Ọmọlúkà, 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 ọmọlúkà.
Iṣẹ́ wa ni ọlọ́wọ́n tó sùn ní ṣe. Nǹkan méjì ọ̀pọ̀ wáyé báyìí. Bàbá wa tá a pè sí ẹ̀dá bàbá ìmọ̀mù nùrídù bíkò bí dáfítàrí dáfítàrí ìsìn yàṣẹ́kì dáfítàrí tó yẹ kó àwọn àṣìwọ́n bí ha. Màlàbí.
Bàbá.
Bàbá wa àgbà lẹ́kìtì, ọmọlúka, ọmọ mo lọ sí òkú ọ̀sán tó ní mo bá ọ̀rọ̀ ẹ̀yìn ayé ara mi lọ. Mo wá ń padà bọ̀ wá, mo wá dé ìlú tó lọ gẹ́gẹ́ bá pàdé ọmọ bọ̀tà. Ah, mo ní nínú oko yìí ló débì.
Allah.
Ah, mo ní Ìgbòho, àbá Ìgbòho ṣiṣẹ́. Ìgbòho ṣe kí ni o? Ìgbòho ṣiṣẹ́. Wọ́n wá ń wọnú oko, ẹ̀ ń wọnú igbó, ẹ̀ ń wọnú oko, ẹ̀ ń wọnú igbó. Ìyá ẹ̀gbọ́n o, báyìí ni o. Ìyá ẹ̀gbọ́n báyìí ni o. Ẹ̀ ìṣẹ̀lẹ̀ ń ṣe. Káfí hàn nìkan kọ́, àdúrà yìí náà ṣe pàtàkì.
Allah.
Bẹ́ẹ̀ fi lo àlùkìyámà. Ẹ ayé ò ní da ikú ní àìsàn. Ẹ bá mi sàmì tẹ́ bá sàmì.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá la hawla wala quwwata illa
Illa billah.
Ẹjọ́ bàbá wa yẹn atúntí nídìí wọn ní èyí. Àwọn tí nídìí bàbá wa yẹn ní ibi ẹjọ́ tí wọ́n bá wa ń ṣe ètò. Wọ́n ti
A lọ síbi èyí tó kàn ní ètò, òun náà ní dùn fáwọn ìfìtá à. Bàbá wa tí orúkọ àwọn àbá bẹ lọ́wọ́ wọn, ẹ̀rọ àkùnrin má jìnlẹ̀ síbi ní àárín. A lọ síbi àdúrà bẹ̀rẹ̀, Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Arábìnrin gbogbo ohun tó yẹ bá bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà, ẹ fọkànbalẹ̀, ìgbẹ̀yìn rẹ̀ ò ní yọrí síbi kan ju bí orí lọ. Ilẹ̀ Yorùbá wá ní kó dàrú ó létò. A bá wọn níbi tí wọ́n ti ń bọ tí wọ́n ti ń bọ ní bọ̀ ọ̀pẹ ni. Ìsìláàmù dé bá wọn lérí ẹ̀ ni. Ìsìláàmù wá wà wọ́n nílẹ̀. Kìrìsìtẹ́nì nínú mọ̀lẹ́bí kan ẹ máa rí àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ̀. Babaláwo, ẹ rí pásítọ̀, ẹ tó ráfa. Ọya ìwọ tó lọ kọ́ lọ́hùn tí mọ̀ iye ìta wa lọ yanjú ẹ̀. Kó oníràmọ́nì àbí ifágbèmí kọjá rẹ kọ́mọ́ kó padà kó pa.
Allah.
Ẹ sì àdúrà nígbà yìí, bàbá aláwo ni àwọn àlùfáà wa tó ń bẹ nígbà yìí, àwọn pásítọ̀ wa wọ́n sì àdúrà ìbẹ̀rẹ̀ fún wa. Gbogbo ìpètù yìí ní tí ó sì ní kù látàrí àsìkò tá a ní. Bàbá wa àgbà tó kọ́ sọ́dọ̀ fún wa, bàbá wa àgbà, ìmáàmù àgbà fún gbogbo tí ń jẹ́ ìran Yorùbá yẹn, kódà kí ẹ lọ sí ọ̀sán ìmáàmù rẹ̀ rèé. Ẹlòmíràn nígbà wọn yá kí ọ̀rẹ́ ẹ̀rọ lọ́jà ní pẹ̀lẹ́ ọ̀pẹ̀ ń bẹ̀. Bàbá àgbà ìmáàmù, Olúwa ti fi ń ṣe ìmáàmù. Màsílà tí wọ́n fẹ́ ní màmú ọlọ́run jẹ́ ẹ̀yìn láyéláyé o. Bàbá àwọn lọ sí àdúrà bẹ̀rẹ̀ wọ́n síwájú ní o, bàbá kábíyèsí Alẹ́pàtà tilẹ̀ Ìgbòho. Ẹ bá ní kábíyèsí o. Bàbá bàbá fáwọn àtàjọ́ ọmọ wọn. Bàbá bàbá fáwọn àtàjọ́ ọmọ wọn. Bàbá wa gbà High Chief Olú Oníkanmọ́, bàbá mi ọlọ́jà rí bẹ́ẹ̀ o. Gbogbo òde bàbá ìyá yẹn ní bàbá, gbogbo òde ìjẹ́ tí ń lọ ọlọ́run kò kàn yín láyé.
Àmín.
Bàbá ẹ sàmì.
Àmín.
Ẹ nílò òde àbùkù láyé.
Àmín.
Ọlá sáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wala ayọ̀ ẹ̀dá Muhammad. Wala la hawla wala quwwata illa billah. Ẹ lọ sí ìlú bàbá wa tó pẹ̀lú sísẹ́ kẹwọn sọ́nà àdúrà. Bàbá wa Chief Agoro of Alebata of Igboholand, ahlan wa sahlan. Bàbá wa ọlọ́jà ní pẹ́ o. Làgbàtìọ́s, lògbìtìọ́s, tìgbótìgbò.
Ààrẹ Ìfẹ́lódùn ọmọ ìlú Ìgbòho lápapọ̀ káwọn máa bọ̀ wá. Mr. Bàbá wa Badmus and Imam. Bàbá náà ṣe ọmọ náà púpọ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ ṣe ẹ̀ ní tíà. Ẹ bá wíwá ẹ̀kọ́ sí ẹ̀jọ̀ ọdún ní Ọlọ́run ìtíà. Bàbá yìí jẹ báyìí pọ̀ lóṣòfò. Bàbá wa àgbà olórí ọ̀dọ́, ẹ káàbọ̀ sí ìjòkó orí àyè. Ẹ ti ń tó ìlú tó mọ́ yín lọ́wọ́, kò ní wọ́ mọ́ yín lọ́wọ́.
Àmín.
Àwọn ọmọ ẹ bá mi sàmì.
Àmín.
Bàbá tó kù lẹ́yìn títí wọn. Masha Allah, mo kí aláàbí wa Idris Abdullah Ọládẹ̀jọ Odùduwà Descent àgbẹ̀kọ̀ ẹ̀yẹ láti Ìbàdàn ọlọ́jà rí gbà o. Àtàtìbò ní kẹ̀yìn láyéláyé. Bàbá àgbà ìmọ̀lù Bashir láti ìlú Ìlọrin. Wọ́n ti da ẹnu pọkàn báyìí. Ẹnu ìmáàmù bìlì ìmáàmù. Bàbá àgbà ìmáàmù Yorùbá wọ́n ṣàdúrà fún wa, ìwọ náà dákẹ́ mọ́ sọ̀rọ̀. Bàbá yìí má kìí ló mú wáyẹ́lẹ́sì lọ́dọ̀. Bàbá ìmáàmù wọ́n ṣàdúrà fún wa, ẹ mọ́ sọ̀rọ̀ òjò afárábalẹ̀. Gbẹ̀gẹ́ ìdí tẹ̀síwì ní sáà yà ṣe ànàkùnlọ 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 ànàkùnlọ. Ànàkùnlọ. Bàbá lẹ́yìn ní kẹ́ sí wọ́n kẹ́ fẹ́ bá wọn sí ìlú pípé
Sallu ala nabi.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀sùn mọ́ bẹ̀.
Sallu ala nabiyil karim. Ẹ dákun, gbogbo àwa tí a máa pẹ́ láyé, ẹjẹ́ yóò bu ànábì. Gbogbo àwa tí a fi gbogbo ẹ̀mí lólé ayé, ẹjẹ́ yóò bu ànábì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa tí a ní jẹ́ oúnjẹ ọmọ lórí ilẹ̀, ẹjẹ́ yóò bu ànábì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa tá a ní sunkún ọmọ, tá a ní pòfo ọmọ, ẹjẹ́ yóò bu ànábì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa tá a ní fìnira lórí ayé, ẹjẹ́ yóò bu ànábì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa tí ọlọ́mọba àlejò aláṣẹ ọmọ wa lógun, ẹjẹ́ yóò bu ànábì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀dá tí ó wáyé yìí lówó lọ́lá kó yóò bu ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àfọwọ́ni Basira bisúyì látòsí bú àbáhànà.
Ìsàlẹ̀ aṣọ máa yẹn tó kọ "We support government" sí.
Ṣé lóòótọ́?
Ẹ̀rí ń sìn ẹ wò dáadáa.
Basira bisúyì látòsí bú àbáhànà.
Masiratu suri la tusibu abana.
Bijayi nabi asimi Muhammad.
Bijayi asmi Muhammadan.
Jẹ́wọ́n tó ń tẹ̀lé ọ̀pọ̀ pariwo Allahu Akbar.
La tusibu abana.
Kí ló kó wa jọ lónìí? Àkọ́kọ́ àdúrà mi bẹ̀rẹ̀ látòrí bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá lápapọ̀.
Allah.
Ẹ̀dọ́gbọ̀n máa pariwo ṣé. Fún ẹ̀mí ọlọ́pàá ní fi dá wọn lọ́lá.
Àmín.
Bàbá yìí wọ́n ní tí wọ́n ń pè ní kọ̀náhà tó pọ̀.
Allah.
Ṣé bàbá àwọn ẹ̀dá wàláì á mọ ọ̀nà tá a lè gbà tá a lè forí ara wa gbára wa. Àwọn èèyàn wá lọ ṣe ìbàjẹ́ tó pọ̀ fún bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá nítorí báwa ní jẹ́ ìmáàmù. Wọ́n wá lọ sọ fún àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá pé bàbá ìmáàmù ilẹ̀ Yorùbá yìí ẹnìkan tí wà títí wà yín kílẹ̀ mọ̀ ilẹ̀ Yorùbá gbọ́ mi ló rárá mi. Títí máa bá bàbá àgbàlagbà yìí du ipò. Bàbá yìí náà wà wájú àwọn alátẹ̀lé yìí o. Ọlọ́run dàpọ̀ gbogbo tí jẹ́ ìlànà yìí Ọlọ́run jẹ́
Àwa tẹ̀ ti ń lọ, kò sí wàhálà.
Gbogbo ẹni tó bá bá mi sàbí fún bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá, ìwọ náà ní àlejò fún òkú. Bàbá Ọlọ́run Orílẹ̀-èdè Yorùbá jọba ẹ̀ bá wa sàmì ni.
Àmín ya Allah.
Ìyẹn báyẹn. Báṣọ̀run Sunday Ìgbòho Adéyẹmọ.
Òòṣà.
Òní ni gbogbo àgbáyé, gbogbo tí ń jẹ́jọba àgbáyé, wọ́n dìde public holiday lónìí. Ọjọ́ ìbí Báṣọ̀run Sunday Ìgbòho Adéyẹmọ ọdún wá bọ́ sí ìlú.
Allah.
Àwọn wípé àkìdá ẹ̀dá ẹni tó kú Ọlọ́run ní ẹ, ó yin Adéwálé Muhammad.
Sallallahu alayhi.
Ó tún wá yan Báṣọ̀run Sunday Ìgbòho Adéníyì.
Ẹ ra sà, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ kú dìde.
À ń kò ṣe wà lórí àkókò fún wọn.
Ẹ ṣé.
Mo wá fi bẹ́ẹ̀ lábẹ́ bẹ́ẹ̀ náà, ìlú Ìgbòho yìí ọlọ́mọdé ó bàjẹ́ o. Ìlú Ìgbòho ọlọ́mọdé ó dàrú o.
Àmín.
Ẹ wo bí Ọlọ́run ti lọ máa ń mú orí wá.
Àmín. Allah.
Báṣọ̀run Sunday Adéníyì Adéyẹmọ wá ń pariwo Ìgbòho, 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 Ìgbòho. Ìwọ náà máa pariwo Ìgbòho, Ìgbòho, Ìgbòho.
Ìgbòho, Ìgbòho.
Ó dùn mí tí wọ́n bí nílùú Ìgbòho.
Ya Rabbi ala Ìgbòho.
Ọlọ́mọ bíọ́ ìlú Ìgbòho dákúnṣe tí ó bàjẹ́.
Alwaqtu, alwaqtu, alwaqtu bàbá.
Bàbá wa Báṣọ̀run Sunday Adéyẹmọ dákun ti pa wá. Gbogbo àláfíà Ọlọ́run dákun bá ní yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín. Àmín.
Ikú pa ẹ́ tì Báṣọ̀run Sunday Ìgbòho ní jẹ́bẹ̀. Àwọn ọlọ́gbà àdúrà kan tí mo ṣe ní Kòtònú jọ́kìnní àná bẹ́ẹ̀ ni ó rí pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn lọ́kà lè wọ̀ ta ló fẹ́ ṣe program fún sí báyìí?
Àmín.
Bá a ṣe dé kò yí bá gbé àwọn ọmọ Fúlàní
Ẹ invite wa, so ẹ máa
Ṣé lọ́kà lẹ́yìn ni?
ìmáàmù ilẹ̀ Yorùbá
ẹ invite
Ṣé lọ́kà lẹ́yìn ni?
gbogbo bá
ṣé àwa ń ṣe Christian?
Christian ló fẹ́ ṣe
àṣẹ wọn lọ́wọ́ tó àbáríkà sí.
Ṣáwa ò kì í ṣe Christian?
Mo wá bá bá ní Kòtònú jọ́kìnní àná
program wo ni Muslim ṣe nísìnyí? Tí Christian
Ẹ̀yin lẹ ṣe látẹ̀kan, kò sí wàhálà, á wà pẹ̀lú yín.
Báṣọ̀run
ẹ dáhùn àní
Sunday
Àfa àkásùmọ̀ máa bá yín jà o.
Christian ló ṣàdúrà bẹ̀rẹ̀.
Ìgbòho.
Wọ́n ṣẹ̀ ṣàdúrà bẹ̀rẹ̀ ní báyìí. Wọn gbogbo ètò ìtọ́jú náà wọ́n ti ṣe program.
Fọmọtọ́kù yàrá
So Christian ló fẹ́ ṣe kínní.
Ẹ ṣé,
níwò yìí ọ̀la ẹ bá mi wí Báṣọ̀run
ẹ já máa tẹ̀síwájú, á wà pẹ̀lú yín.
Wọ́n tó máa lọ mú wá nísìnyí, máa lọ mú program ẹ máa lọ.
Àdìsá Sunday
Ẹ lọ mú wá.
Ẹ bá lẹ.
Ẹ̀yin wo?
Torí tẹ bá bẹ kódà wà abẹ́bí sọ wọn gbèsè wọn lẹ̀ mí lọ múlẹ̀.
níwò yìí ọ̀la làbẹ́ẹ̀ká tó lábàdàn.
Ẹ̀yin wo?
Mo wá tara ṣàṣà, mo kí brọ́dà mi Bàbá Èkìtì, mo kí brọ́dà mi ọmọ bọ́tà, mo kí brọ́dà mi Lucas, mo kí gbogbo àwọn àjìjàgbara lápapọ̀. Èmi náà kíra mi, Alhaji Idris Abiola Ọládẹ̀jọ, èmi náà kíra mi.
Mọ ṣé gbọ́ mi? Wọ́n ṣe kíní kan lè mi.
Gbogbo àwọn tá à ń jìjàgbara yìí, Ọlọ́run
Àwọn èèyàn
Èmo lẹ́kọ̀ọ́ Yorùbá, èmo lẹ́kọ̀ọ́
ò ní jẹ́ àpàdánù.
gbogbo ẹ máa gbọ́, ẹ máa gbọ́
Christian.
Ọlọ́run ò ní jẹ́ àwọn bẹ́ẹ̀ o.
àdúrà yẹn láti àwọn oníṣẹ̀ṣe, àdúrà láti àwọn yọ̀ǹkà.
Bàbá àwọn tó jẹ́ àgbà bàbá ìmáàmù, Alhaji Ibrahim, bàbá dada ẹlẹ́gbẹ̀rún
Ẹgbẹ́ ẹ tí rí ni.
Ẹ ṣé,
bọ̀kí
Ẹ máa gbọ́ ìbá ń
àti rí.
dáadáa, ó bá lórí ire sọ̀rẹ́ àti sórí yóò nira fún wọn náà.
sọ ní àtẹnu ọmọ lókà, ìbá ń sọ sókè látẹnu bàbá Èkìtì.
Àwa ti ń lọ.
Ọmọkùnrin kan tí wọ́n pè ní ọba
Ẹ tó bẹ̀ mo jẹ́.
Ilẹ̀ ti ṣú.
Solomon, nígbà tí mo wo kíní ẹ̀ lánàá, mo rí i pé ó fẹ́ máa fèsì. Ó ṣe kíní kan, mo wọ aṣọ sọ́jà ń bẹ̀, mo wá fún lésì. Àwọn èèyàn tí wọ́n ti bá mi wò ó, wọ́n lé ní 450,000. Mo fún lésì, kò lésì fún mi.
Alwaqtu.
Mo wá rí i pé ó fẹ́ máa fún àwọn àfa wa lésì. Lálẹ́ àná ni mo wò ó, mo wá sọ.